Ṣe lágbára tó kò sólóògùn tó lè rí tí ikú ṣe o. Bí kú ṣe lágbára tó, bí kú ṣe lágbára tó, kò sólóògùn tó lè rí tí ikú ṣe. Bọ́lá kú ṣe tó, Ọlọ́run wọn bá kì í bẹ́sẹ̀ wò. Bọ́lá kú ṣe tó, Ọlọ́run wọn bá kì í bẹ́sẹ̀ wò. Bí kú ṣe lágbára tó, gidi ọ̀rọ̀ ni. Bí kú ṣe lágbára tó, kò sólóògùn tó lè rí tí ikú ṣe.
Téèyàn bá jorí àwọn lọ́jọ́ 25 oṣù kẹwàá ọdún 2023, òun láti sunkún nígbà tá a rí mọ́tò èyí tó gbé òkú Alhaji Ali Adébọ̀mọ̀ Ibiewé tó ń bọ̀ lórí ọ̀nà tó kúrò ní sẹ́jọ́ ìlú Ìpòbẹ́ wá sílé olóògbé ọ̀hún lọ́nà ìwé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú làwọn èèyàn ṣe láti jẹ́ kí ọkọ̀ yìí kí ó wọlé. Ibi ètò ìsìnkú Alhaji Ali Adébọ̀mọ̀ Ibiewé ń gangan la wà yìí.
Ẹni èṣù ni kú ìbá máa pa, ikú ìbá ṣàgbéjẹ mọ́wọ́. Àmọ́ ọlá púpọ̀ púpọ̀ jù agbára látọwọ́ Ọlọ́run wọn bá ní. Ikú tí ó pa mú mi ní ó kò ní gbàgbọ́ o, ká ikú ló máa pa.
Lẹ́yìn tí ìmáàmù ìlú Ìpòbẹ́ Alhaji Ismail Abdulgani Taiwo ṣe ètò ìsìnkú náà tán, oríṣiríṣi àdúrà ni wọ́n ṣe fún olóògbé náà. Ẹ wò bí àwọn èèyàn ṣe pọ̀ bí ilẹ̀ bí ẹni. Lára àwọn tó súnmọ́ Alhaji Ali Adébọ̀mọ̀ Ibiewé mélòó kan náà la rí bá sọ̀rọ̀, ẹgbọ́n tí wọ́n sọ.
Ẹ Alhaji Muibi oní dáadáa ni fífẹ́ mi ni fífẹ́ mi lọ́lọ́ ajẹran àgbà ni èmi ajẹran kékeré nìsín ojú mi náà wọ́n yẹn ká lọ.
Irú ikú pa Alhaji Muibi yẹn ní sè bílẹ̀ lè pẹ̀lú ikú yẹn wá.
Ó ṣẹ́kù ni o, kò yẹ kókó nìsín o, kò tó wa o, ilé mọ̀ fún wa náà ni o, kò tó ikú o.
Alhaji Muibi jẹ́ ẹ̀ẹ̀kan yé gbogbo ìlú kò bẹ́ fẹ́ràn gan, yóò ní fẹ́ pè ká ń bá àwọn èèyàn ṣe. Kódà ikú náà dùn, kò sẹ́ni ikú náà kò dùn bẹ́ẹ̀ náà bá débi ní àmàkálẹ̀ ikú náà dùn ọ̀pọ̀ èèyàn gan ní kò bẹ́ẹ̀ níbi. Àtàlẹ́ àná yà ti ń gbọ́ rìmẹ́ ká ní Alhaji Muibi ṣe báyìí. Oníbà lóun sùn dáadáa, kò mi kò dá èmi lórí kálé olúwa ẹ̀sùn àfọlẹ́kọ̀ sọmọ Muibi láàní òun sùn dáadáa. Alhaji Muibi jẹ́ ẹ̀ẹ̀kan yé lọ́ba mi náà wà ó sì tán tutù wà alẹ́ kan náà ni. Oníkò bá mọ̀ lọ́ba bínú kò léwájú ẹ̀ láti fi bọ́yá ìbínú yẹn tọ́kù láà fún Alhaji Muibi ni. Alhaji Muibi kì í bínú lọ tó mọ́ bínú níwọ̀nba ni káyé tó ń padà sí ayé ẹlẹ́ẹ̀kan náà.
Alhaji Muibi jẹ́ ẹni tó kóyàn mọ́ra gan, tó bá sì ti bínú ní wúruwúru lẹ́sẹ̀kẹsẹ̀ náà ló ti máa tán. Nínú ọgbà tá a wà lẹ́nìí, àwa máa ń gbẹran ìrẹsì, gbogbo ẹ̀ la máa ń gbà lọ́mí pẹ̀lú owó ńláńlá lọ́dọ̀ Alhaji Muibi jẹ́ ẹni tó kóyàn mọ́ra gan, òun ni gbogbo wa fi wá sí ìgboro kò bẹ́lẹ̀ ní.
Alhaji Ali Adébọ̀ Muibi ewé ọmọ Àjísà, ó jẹ́ ọ̀kan pàtàkì. Ọdún tèmi ti mọ ewé láti àní 82 83 nígbà tí òun àti Tájù Arẹpàṣẹ àṣìdán ni. Bàbá ń ṣe àwọn ọ̀dọ́ tí Ọlọ́run kọ́kọ́ gbàdúrà nílùú Ìpòbẹ́ níbí, Muibi jẹ́ number 1 tó tún fa ọ̀pọ̀lọpọ̀ àlejò mára, ọ̀pọ̀lọpọ̀ ọmọdé ni àgbàlagbà ni tí Muibi fà mára. Kò ní ọ̀tá, kò ní ẹnì kankan, tó bá bínú láàárọ̀ kì í dọ̀sán, ń bá anybody ṣe ni, ó sì yàwọ́ ẹ̀yìn nísìn kí ikú tí ó wá pa Muibi ó jẹ́ ikú òjijì, torí a lérò pé Muibi lè kú lógún ọdún lẹ́ni. Níjọ́ tí ẹ̀gbọ́n Alhaji Jimoh 1010 tí wọ́n kú tá a débẹ̀ tí mo kí wọn, Muibi ń sọ ọjọ́ náà pé Àjàó èmi lọ́kàn.
Alhaji Muibi Adébọ̀ èèyàn dáadáa ni, kò bẹ́ gbé nǹkan nù, nǹkan tí kò bẹ́ gbé nù, Ọlọ́run jẹ́ kí á tètè rí ẹni tí yóò bá wa rọ́pò ẹ̀, nítorí ẹnìkan tí kì í bínú ni, kì í sì í jà. Tó bá fẹ́ yẹn dì, tó bá dijọ́ kejì yóò pè ẹ́, yóò kì ẹ́. Èèyàn dáadáa ni ní gbogbo ọ̀nà. Àwọn tó àìmọye oore tó ṣe tí kò ló ń kàtà lè sọ pé yàn mẹ́ Ọlọ́run sọ pé kó jẹ́ Ọlọ́run nípè, kò tí wá jẹ́ Ọlọ́run nípè nísìnyí. Àdúpẹ́ lọ́bẹ̀, á dúpẹ́ náà ni, kò sí nǹkan kan tá a lè ṣe ju pé ká dúpẹ́ fún Ọlọ́run náà lọ.
Ikú wa ń wálé tó máa gbé lọ́rùn pẹ̀lú ayé o. Ikú ibà ti pa láńlọ́dù, mẹ́háyà ní ikú ibà máa pa àmọ́ kú nílé gbé.
Lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n parí ètò ìsìnkú tán ni kó wá bẹ̀rẹ̀ sí ní gba ọ̀nà ilé ẹ̀ lọ. Alhaji Ali Adébọ̀mọ̀ Ibiewé, Ọlọ́run ló mọ̀ ní tó fi ṣe. Ẹ̀yin tí rékọjá odò tí yín lónìí, gbogbo ẹni tó kù lókè yẹpẹ̀ ní kó múra. Kọ́lọ́hún ọba aláwùrà bí kó jẹ́ kó yẹ gbogbo wa o. Àmín. Iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV láti mú ìròyìn yìí wá sórí afẹ́fẹ́. Kásùmù Ìṣọ̀lá ló sì ń jábọ̀ ìròyìn.
Lóbi jẹ́ kálù náà.
Sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.